Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára méjì ni yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana lọ́jọ́bọ̀ òní níbi ìdíje African Games èyí tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Falconet yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù olùgbàlejò orílẹ̀-èdè Ghana ní ọjọ́ òní tí ń ṣe ọjọ́bọ̀ Thursday ní pápá ìṣeré Cape Coast ní orílẹ̀-èdè Ghana. Bí ẹ kò bá gbàgbé pé lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uganda ni wọ́n fi gba àyè sílẹ̀ níbi ìpele ikọ̀ ẹlẹ́ni semi-final lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 3-1 láti rí pé ìpàdé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana ó fi ẹsẹ̀ múlẹ̀ ní ìpele àṣekágbá. Orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ tí wọ́n ti gba ife ẹ̀yẹ náà gbẹ̀yìn ní orílẹ̀-èdè Morocco, ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àwọn yóò tún fi àǹfààní náà gba ẹ̀san látàrí bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Ghana níbi ìdíje ife ẹ̀yẹ WAFU B Under 20 èyí tí wọ́n gba àlejò rẹ̀ lórílẹ̀-èdè Ghana lọ́dún tí ó kọjá, ṣùgbọ́n wọ́n pàdánù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Wọ́n ní àsìkò rèé láti gba ẹ̀san lára orílẹ̀-èdè Ghana. Bákan náà, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Danjuma ló ti sọ di mímọ̀ pé àfojúsùn àwọn òun ni láti gba ife ẹ̀yẹ náà tó fi mọ́ àmì ẹ̀yẹ wúrà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, láti mú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú àti láti múnú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dùn. Bí ẹ kò bá gbàgbé ní pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbá góòlù 8 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láì tí ì jẹ góòlù kankan, nígbà tí orílẹ̀-èdè Ghana ti gbá góòlù 7 wọlé nígbà tí wọ́n jẹ góòlù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà òun ni yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò orílẹ̀-èdè Ghana. Bí ìròyìn ṣe sọ di mímọ̀ sí iwájú, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ti ṣe sọ di mímọ̀ fún ìkànnì agbóhùnsáfẹ́fẹ́ ti àjọ NFF wípé gbogbo ohun tí yóò gbà ní àwọn yóò fi kún láti rí pé àwọn gba àmì ẹ̀yẹ góòlù wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kejì. Eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ló ti gba àmì ẹ̀yẹ góòlù ní ìpele eré sísá tí wọ́n pè ní 100 meter hurdles níbi ìdíje African Games èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana. Ẹni tí ń ṣe eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan, bó tilẹ̀ jẹ́ pé kò bẹ̀rẹ̀ dáadáa níbi eré sísá náà, ṣùgbọ́n ó parí dáadáa níbi eré náà, níbi tí ó ti fi ọwọ́ rọ́ ẹnìkan tó wá láti orílẹ̀-èdè Madagascar, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Sadioni Fandasola ní orúkọ ẹni yìí, ẹni tí ó mú ipò kejì níbi eré náà. Eléyìí ló jẹ́ kí ó wá fi hàn dájúdájú wípé ẹni tí ń ṣe eléré sísá obìnrin tí ó jẹ́ ọba lágbo tí àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sáré ló ti fi ìtàn balẹ̀ fún ìgbà kẹta láti gba àmì ẹ̀yẹ ti ìpele 100 meter hurdles lẹ́yìn tí ó gbà á gbẹ̀yìn ní orílẹ̀-èdè Congo ní ọdún 2015 àti orílẹ̀-èdè Morocco, ìyẹn ní ìlú Rabat, ní ọdún 2019. Abẹ̀ṣẹ́kù bí òjò, ẹni tí ó ti ń wòye láti bá ẹnì kejì rẹ̀ jà, Tyson Fury, ló ti ń sọ ọ̀rọ̀ ṣáájú ìjà rẹ̀ kojú ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oleksandr Usyk ní pé gbogbo ìjà yìí ni òun yóò máa fi ara sí. Bákan náà ni ó ti ń sọ di mímọ̀ nípa ti ẹni tí òun ṣeé ṣe kó bá jà lọ́jọ́ iwájú. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ni Tyson Fury ti sọ di mímọ̀ wípé tó bá jẹ́ ti owó ni, kò sí ẹni tí òun kò lè Kojú àti pé ìjà láàrin òun àti ẹni tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ UFC champion Francis Ngannou ló ṣeéṣe pé ó wáyé fún ìgbà kejì láàrin àwọn. Tyson Fury, ẹni tí àwọn èèyàn ti ń sọ di mímọ̀ nípa ti ìjà rẹ̀ pẹ̀lú Anthony Joshua tí ó ṣeéṣe kó wáyé ní ọjọ́ iwájú, ni ó ti sọ di mímọ̀ pé ìjà eléyìí kọ́ ló kàn báyìí, ìjà kojú Oleksandr Usyk ló kàn ń gbọ̀ngbọ̀n báyìí. Ẹni tó wá sọ di mímọ̀ sí iwájú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà wípé ní agbo ẹ̀ṣẹ́ kíkàn, ẹni méjì tó bá wọlé kọ́ ni ẹni méjì tó máa jáde padà, torí ohun tó wà ńbẹ̀ ojú bí àwọn ènìyàn ṣe ń rò lọ. Bákan náà ló ṣe àpèjúwe ẹni tó fẹ́ bájà Oleksandr Usyk gẹ́gẹ́ bí apànìyàn, ẹni tí kò dára, ṣùgbọ́n òun kò ní fi ojú kéré rẹ̀ níbi ìjà tí yóò máa wáyé láàrin àwọn méjèèjì láìpẹ́ yìí. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ìjà tó ṣe kó wáyé láàrin òun àti Francis Ngannou. Ó sọ di mímọ̀ wípé ìjà tó wáyé lálákọ̀ọ́kọ́ ni ó ti wáyé nínú oṣù kẹwàá ọdún tó kọjá, bó tilẹ̀ jẹ́ pé Francis Ngannou súnmọ́ àṣeyọrí nígbà tí àwọn kojú ara wọn, ṣùgbọ́n ìpinnu àwọn adájọ́ ìjà náà ni wọ́n fi gbé fún òun gẹ́gẹ́ bí ẹni tí òun ṣe àṣeyọrí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bright Osayi Samuel, ló ṣeéṣe kó pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ látàrí ìjà ẹ̀sùn kan èyí tí ó wáyé níbi tí nǹkan ti ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù kan lópin ọ̀sẹ̀ tí ó kọjá. Fenerbahce lọ́jọ́ àìkú Sunday ni wọ́n ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor pẹ̀lú àmì ayò 3-2 láti sún sókè láti dí àmì sí 2 èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray fi ń là wọ́n lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Turkey. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù ya wọ orí pápá tí wọ́n sì kọjú sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Osayi Samuel níbi tí wọ́n ti ń ṣe ìpalára fún ní Bright Osayi Samuel ló ti ń gbìyànjú láti dáàbò bo ara rẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ́. Fọ́nrán yìí ló rìn káàkiri orí ẹ̀rọ ayélujára ni wọ́n fi pe agbábọ́ọ̀lù náà lẹ́jọ́ tí wọ́n sì fi ìyà tó tọ́ jẹ agbábọ́ọ̀lù yìí wípé yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 10 tí ó bá sì ṣe bẹ́ẹ̀ tó bá jẹ̀bi ẹ̀sùn náà délẹ̀ lẹ́yìn iṣẹ́ ìwádìí. Ó ṣeéṣe kí ó máa lò ju ọ̀sẹ̀ 10 lọ lórí ìjókòó gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ìwé òfin tó de ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ìgbàgbọ́ wà wípé Bright Osayi Samuel ni yóò máa lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti gbéná wojú ìjìyà ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Ìròyìn tí wàá sọ di mímọ̀ báyìí ní pé tó bá di ọjọ́ 2 oṣù kẹrin ọdún tí a wà yìí ní ìtẹ́tígbọ́ sí ọ̀rọ̀ Samuel Osayi yóò máa wáyé. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sórílẹ̀-èdè Brazil ti wọ́gi lé ọ̀nà láti má jẹ́ kí agbábọ́ọ̀lù náà kó lọ sí ẹ̀wọ̀n ọdún 9 látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó lọ ṣe bẹ́ẹ̀, ó lọ lé ẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti bá arábìnrin kan lájọṣepọ̀ ní orílẹ̀-èdè Italy ní ọdún 2013. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ilé ijó kan tó fìdí kalẹ̀ sí ìlú Milan lẹ́yìn tí ọwọ́ tó ni wọ́n rán òun àti àwọn aráabí yìí lọ sí ẹ̀wọ̀n ọdún 9. Ẹni 40 ọdún Robinho ni ó ti sọ di mímọ̀ fún ìgbà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti yí ìpinnu ìjìyà ẹ̀ṣẹ̀ náà padà wípé òun kò jẹ̀bi ẹ̀sùn náà, ṣùgbọ́n ní wọn gbà méjì yìí ni ó ti pàdánù rírawọ́ ẹ̀bẹ̀ láti yí ìpinnu náà padà. Ní báyìí ilé ẹjọ́ ti wá fi ìdí rẹ̀ kalẹ̀ lánàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ní ilé ẹjọ́ wípé agbábọ́ọ̀lù Robinho òun ni yóò máa tẹ̀síwájú láti lọ ṣe ẹ̀wọ̀n ọdún 9 rẹ̀ látàrí pé wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó jẹ̀bi ẹ̀sùn náà.
Lákòótán, ẹni tí ó jẹ́ ògo àgbáyé ọmọ orílẹ̀-èdè Argentina tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, Lionel Messi, ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti gánni rẹ̀ ní pápá ìgbáradì lẹ́yìn tí ó fà sẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Argentina látàrí ìfarapa tí wọ́n ní ó débá ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí ó jẹ́ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti sọ di mímọ̀ ní pé Lionel Messi òun ni kò ní láǹfààní láti máa bá akẹgbẹ́ rẹ̀ ìyẹn ní orílẹ̀-èdè Argentina kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n yóò máa gbá gbẹ̀yìn. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni ó ti ní ìfarapa yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Lionel Messi ló ti wà ní ibùdó ìgbáradì tó sì ń ṣe ìgbáradì díẹ̀díẹ̀ láti tètè padà sí orí pápá. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.